Ìbàlọ́dọ̀ rẹ̀ o. Ìkọ́lọ́rọ̀ kọ́lọ́rọ̀ ló ká jáwé fún wa.
Òní kọ́ ni mo ti máa wá sílẹ̀ yìí, ṣùgbọ́n èyí tí ẹ pè mí wá síbi ìjòyè ìyálóde yìí, ó tó kún mi lójú, ó sì gba ọ̀nà àrà mi yọ lójú mi. Kábíyèsí Ọba Hamidu Òkunlọ́lá, ẹ kú àpọ́nlé mi. Mo ti mọ̀ wọ́n nígbà tí wọ́n ń bẹ lọ́ba kí wọ́n tó dọba ni. Torí pé àwọn mọ́nímọ́ní mọ̀yàmọ̀yà wọ́n ní orí tí ó bá dádé ní ọgọ́dẹ ní ti wá. Ọba lè mọ́ ti ìjọba, ṣùgbọ́n tí ń bá ti ń jẹ́ ọba yóò padà jọba náà ni. Kábíyèsí o. Ẹ̀mí yóò gùn dáadáa. Ọba lọ́kọ́kọ́ tẹ̀lé mi. Odidi Èkó bó ti jìnnà tó lọ́dún náà ní kábíyèsí wá. Inú mi dùn pé mi náà wá bá yín fúnra mi lónìí. Ìlú ò ní gbóná mọ́ba, ọba ò ní gbóná mọ́ lù ó. Ìlú ò ní lé mọ́ba, ọba ò ní lé mọ́ lù ú. Àtọ́ba àtìlú ẹnìkan ò ní lé mọ́ra wọn. Ọ̀nà méjì ni màá gbà, mo kára mi kún ìlànà méjì lónìí. Gẹ́gẹ́ bíi pé àáfà ṣéèkù ni mí, ìránṣẹ́ Ọlọ́run. Màá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olùránṣẹ́ Ọlọ́run. Màá dẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìran mi, ẹ̀yà mi, Yorùbá. Bí èèyàn bá débi táwa yìí lónìí, tí ó bá rí ẹwà Yorùbá, kò bá Yorùbá gangan ṣe ni. Yorùbá ní àṣà tó rẹwà. Yorùbá ní ìṣe tó wu ènìyàn tó ṣe é gbé jáde níbikíbi. Níbi bí àwa ti dé fìlà àlẹ́gbẹ́, bí Yorùbá ti ṣe é wọṣọ àlẹ́gbẹ́, bí Yorùbá ti ṣe é ṣe ẹ̀ṣọ́ àlẹ́gbẹ́. Tẹ́ bá dẹ̀ wo inú èdè ayé kákàkiri, èdè Yorùbá jẹ́ èdè kan pàtó tó ní àpọ́nlé. Tí òyìnbó bá fẹ́ pe bàbá ẹ̀, dádì náà ni, you náà ni you lọ́dọ̀ òyìnbó, kò sápọ́nlé. Ìwọ ni wọ́. Yorùbá jẹ́ èdè tó wá pẹ̀lú àpọ́nlé. Ẹni a bá ti pè ní ẹ káàárọ̀, ẹ káàsán nílẹ̀ Yorùbá, ó ti dẹni àpọ́nlé. Ṣé dáadáa lẹ́wà, ó mú àpọ́nlé lọ́wọ́ ju ṣé dáadáa ló wà. Nípasẹ̀ èdè Yorùbá, ká má ti ìbéèrè ẹni ó jura wọn lọ àbẹ́ni tó ní àrífín. Bọ́ bá ṣe sọ̀rọ̀, á mọ̀ pé àbúrò rẹ̀ ló bá wí láì tí ì pè é lábúrò. Bọ́ bá ṣe sọ̀rọ̀, á mọ̀ pé àrífín ló ní lágbájá kì í ṣe ẹgbẹ́. Yorùbá dáa. Inú mi dùn pé mo jẹ́ ọmọ Yorùbá.
Alhamdulillah.
Kì í wá ṣe Yorùbá lásán, Yorùbá tàtà. Ìfẹ́ ẹnu ló ń ti ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá lónìí ni. Ìfẹ́ inú ọkàn wa, à ń tàbá àwa wa, mo fẹ́ mo fẹ́ tiwa. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn kó jẹ́ ìfọ́ni lórí, ìgbénisubú àbí ìkọ́nilẹ́sẹ̀ nínú ẹ̀yà wa. Bá a fẹ́, gbogbo wa kọ́ la kẹrùn. Bá a fẹ́, gbogbo wa kọ́ la kẹrùn. Ètò yẹn ti parí, ká kéde ìgbàlà ẹ̀sìn wa. Ṣùgbọ́n gbogbo òkéde tí ó bá mú wa kọlu ìṣe wa gẹ́gẹ́ bí Yorùbá. Ó ti ní àwọn ẹlẹ́sìn kan lára lónìí láti lo Yorùbá fi pe Ọlọ́run pé Ọlọ́run. Tọ́ba tó wá pe Ọlọ́run tó wọ́n tún lè pe Ọlọ́run ọba Allah.
Ọlọ́run náà ni Allah, èdè Yorùbá ni Ọlọ́run, èdè Lárúbáwá ni So anyway, tó bá sọ pé Ọlọ́run, Ọlọ́run yẹn náà ni Allah yẹn, èdè ní bí kéèyàn pé God, Chineke, Ubangiji, Yorùbá ẹ̀ ní Ọlọ́run.
Allah.
But ẹ̀sìn ohun tó dáa tí mú ní rí àlìkìyàmọ̀ ni. Ṣùgbọ́n àwa Yorùbá, ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè. Wọ́n àwọn bàbá wa ti ṣẹ̀ súre látẹ̀kan, inú mi dùn. Bàbá Balógun, ìrí yín, ìṣe yín, ẹ mọ̀ wípé bàbá Balógun, mo kí yín. Bàbá Àgòrò, mo kí wọn nígbà tí wọ́n súre lẹ́ẹ̀kan. Bíbí yìí ṣe tó yìí, àgbàláfíà láàyè. Mi ò rò pé ẹnìkan wá bí látìgbà tá à ń ti ń súre kó tó di pé ẹni kémi ṣàdúrà. Mo bìlíwù pé gbà tí mo já àfa lẹ́bi ní kí n ṣàdúrà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá níbí, àdúrà tẹnu fún mi yẹn ò dùn mọ́ mi tó. A ní kí oníkálukú súre. Ìsúre lèdè Yorùbá, àdúà ní èdè Nǹkan kan náà lájọ ṣe, nǹkan kan náà ni lájọ ń ṣe látẹ̀kọ́.
Lárúbáwá.
Ìsọwọ́ tí Yorùbá dẹ̀ fi ń súre, ìsúre yàtọ̀ sí ọ̀fọ̀, ìsúre yàtọ̀ sí ìgèdè, ìsúre sì yàtọ̀ sí àyájọ́.
Allah.
Ẹ̀sìn gẹ́gẹ́ bí mùsùlùmí, àdúrà tá a bá ṣe, ire ni. Ṣùgbọ́n tá a bá sọ sí pé ẹgbẹ́ báyìí kámi Ọlọ́run ní kó súre, tí máìkì bá kàn mú ojú pé kámi Ọlọ́run súre, wọn pé àríbì kan torí ewé tí wọ́n tẹ̀ jẹ́ láwọn ìyá kan lórí orí tí ń ṣe àwọn nǹkan kan. No, ìsúre ni kéèyàn gbàdúrà. Tẹ́ bá gbogbo ohun tó fi ń súre látẹ̀kẹ́, mi ò tí rẹ̀ ń tọ́ pọ̀ bọ̀.
Allah.
Ẹ̀sìn ọ̀tá kò súre, like ìsúre is prayer. Kódà àyájọ́ kò burú nínú ẹ̀sìn. Àyájọ́ ni bí ká sọ wípé ọdọọdún láàárín orógbó o. Béèyàn fẹ́ béèyàn kọ̀ tẹ́lẹ̀, ṣé kò ní rí orógbó ní ọdún?
Hayyakum Allah.
Ọdọọdún láàárọ̀ bí ilé orí àtẹ o. Every year náà tẹ́lẹ̀ a máa rí ìyẹn, kì í sọ̀fọ̀ yẹn ni àyájọ́. Ohun tó fi pè láyájọ́ ni pé ohun tá a yá láti fi jọ ohun tá a fẹ́ sọ àbí tá a gbà lérò.
Gbọ́ dáadáa.
Ohun tá a yá, a yá láti fi jọ ohun tá a mí. Bóbìnrin bá fojú kan nǹkan oṣù, yóò fún lásọ. Nọ́mà náà, bóbìnrin bá sáré nǹkan oṣù, yóò fún ní aṣọ.
Hayyakum Allah.
Bẹ́ẹ̀ tó bá ti ń di ọ̀fọ̀ ìgèdè ní gẹ́gẹ́ bí mùsùlùmí, àwa ò mọ̀ nípa sẹ́ni wọ́n pé àti àyájọ́ àti ìsúre Yorùbá ni.
Eléyìí.
Ẹtíkẹ́tì àlàyé mi.
Abqakum Allah.
Àwa tá a jẹ́ mùsùlùmí, àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbẹ̀sìn, àwọn bàbá wa tó bá wa ń ta bá bẹ̀. Mo rọ̀ wá, oníṣẹ̀ṣe tó gbà pọ́nà tòun nìyẹn, oníkìrìsìtẹ́nì tó gbà pọ́nà òun nìyẹn. Mo rọ̀ wá, ẹ jẹ́ kí afálàáfíà láàyè náà. Lórílẹ̀‐èdè yìí lónìí, kọ̀sẹ́ tí ó pé òun ọmọ bí ti ń lọ. Ẹ jẹ́ afálàáfíà láàyè ní gbogbo ọ̀nà. Ẹni wọ́n bá sẹ̀yìn, tẹ bá fẹ́ bára yín wí, kó jẹ́ ọ̀sẹ̀ mi bọ̀tẹ́ mọ̀jẹ̀ kó jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn ní ó jẹ́ nǹkan ìbánifa wàhálà láàrin ara wa. Èmi nígbà tí mo ń bẹ́ lu òkè, àwa ti sọ àwọn ọmọ ọ̀jẹ̀ lórúkọ rí. Àlọ́ èmi sọ ọmọ ọ̀jẹ̀ ló àfààní mi, mo sọ ọmọ àwọn ọlọ́jẹ̀ lórúkọ rí.
Nísùnà.
Tí wọ́n ti ń kéwú lẹ́ni, wọn ò bá wa jà níjọ́ yẹn. Ọmọ kékeré tá a bí lọ́jẹ̀, ọ wà lábẹ́ aṣọ ọ̀gbẹ̀rì ní ọmọ. A ti bá wọn sí níjọ́ náà. Níjọ́ yẹn táwọn ọlọ́jẹ̀ ní gbogbo olóòkè ẹ bá bímọ, gbogbo ẹ̀yin àfa àlejò kò yìí, mélòó ọlọ́jẹ̀ ní máa dọ́mọ ẹ̀sọ́ lóko? Gbẹ̀yìn bàbá mi ní. Mélòó? Òkè kàrà kékòrò dálápá fẹ́ kúrọ rí. Ìyá ni mo kí Wàsíù, mi ò kí ẹ. Ẹ̀ẹ̀mejì lọ wá síwájú àwọn bá kábíyèsí tó wá kí mi dáadáa. Ṣàngó ọ̀jẹ̀jà kọ́kọ́ ló máa mọ̀ pa.
Allah. Ẹ̀jìnlẹ̀.
Kábíyèsí, Ṣàngó ọ̀jẹ̀jà kọ́kọ́ ló bá mọ̀ gbà á. Ó sì kí gbogbo wọn, ó sì dá mi sí wọn. À kí mi, kí mi, Wàsíù kí mi.
Àlàáfíà ẹ máa mọ̀ pé nígbà tí ọ̀rẹ́ mi dé, wọ́n ní Abdulwasiu Sangolékè. Ẹ mọ̀ wípé àwọn tó já síwájú wa kanú ẹ̀sìn náà gbọdọ̀ sọ ọ́ lórúkọ.
Allah.
Ẹ má jẹ́ ọ̀yà ẹ lẹ́nu. Màmá tó bí wọn bẹ láyé, màmá máa dàgbà gan o.
Àmín.
Wọ́n á dẹ̀ la wọ́n àtibọ̀tán wọn máa dà.
Àmín.
Wọn ò ní fojú sunkún yàtọ̀ àwọn tó kù.
Àmín.
Ó lè di ọ̀la nísìnyí iṣẹ́ Ọlọ́run kábìlì Wàsíù yìí kó síwájú wọn fún wa ká máa kírun lẹ́yìn.
Allahu akbar.
Síkẹ́ wa máa bá wọn fa wàhálà wa ní ọ̀nà ohun tó wọn tó fi táwọn tó fi gbà pé káàfà ọ̀sọ́ ní Wàsíù níjọ́ yẹn. Ó ní nǹkan tí ìtọ̀sẹ́ gbọdọ̀ ti sọ fún wọn pé tó bá dọjú alẹ́ náà.
Allah.
Ẹ má jẹ́ ajá fọlọ́run, ṣùgbọ́n ẹ jẹ́ ajíṣẹ́ Ọlọ́run.
Ẹ má jẹ́ ajá fọlọ́run, ṣùgbọ́n ẹ jẹ́ ajíṣẹ́ Ọlọ́run.
Ẹ má jẹ́ ajá fọlọ́run, ṣùgbọ́n ẹ jẹ́ ajẹ́
Iṣẹ́ Ọlọ́run.
Yorùbá àdá púpọ̀, àgbọ̀ accommodative gan kó tó di pé wàhálà oríṣiríṣi dé. We are very accommodating people. Ìjálá bí ọjọba táwọn kan bá ń ṣe èyí tí ọba takò ẹ̀sìn ẹ bá wọn ṣe èyí tí ọba takò ẹ̀sìn ẹ mọ́ bá wọn jà wá kàn pé ọ̀rẹ́ mi wo àjọ but lórí eléyìí kálàfíà jọba. Àwọn kan là yàn ẹ̀yin àyàn ẹ ṣe mo kì í Yorùbá dá gbogbo ọ̀nà mo mà kó gùn ẹ́. Wàsíù ni àyàn náà.
Allah.
Sòkè yóò sì jẹ àyàn ẹ òní àyàn yìí ṣe ẹbọ, iṣẹ́ ni àyàn. A fún wa ní oríṣiríṣi nǹkan múṣẹ̀ṣọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó dẹ̀ wọnú ara wọn. Àyàn a kó wọn papọ̀ ni. Ẹlòmíà wà nínú aláyàn, dùndún nìkan ni ó mọ̀ ọ́ lù, kò gbọ́dọ̀ lè lù fún ewé ìlérè ọkọ ya.
Abqakumullah.
Bàtà lẹlòmíì máa lù tó jẹ́ tiwọn. Bẹ́ẹ̀ ni kíní yẹn ṣe lọ lóríṣiríṣi tó yẹ pé iṣẹ́ ìṣe jẹun àwọn kan ni. Kò dẹ̀ sí ohun tá a fi ṣoore tá a lè fi ṣe bí. Tẹ bára àfáà kan tóun bá ń ṣe aburú ẹ pé ó sì kéwú wẹ́, ó kéwú bẹ̀, aburú inú bẹ̀ ló ké ni. Kìí ṣe gbogbo oníṣẹ̀ṣẹ̀ abẹ́ tó ń ṣe bánà lálábúrú, èyí tí bá ń ṣe aburú bẹ̀ ló mọ̀ ní òun dẹ̀ ní Ọlọ́run nìyẹn. Kódà ẹlòmíì tí ọ̀sán aláwọ̀ tí ọ̀sán àfáà tí ọ̀sán pásítọ̀ tí ọ̀ka Bíbélì, ọ̀rọ̀ ẹnu ẹlòmíì lásán gan aburú ló kún bẹ́ẹ̀. Ẹ̀sìn wọn la fẹ́ times òun mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa bá a ti rí là ń ṣe, àkànfi ń kọ́ ẹ̀sìn lọ́rùn ni. Ẹ jẹ́ kọ́pọ̀lọpọ̀ ọwọ́ lọ bẹ̀rù Ọlọ́run. Mo sọ̀rọ̀ bí ọmọ Yorùbá ni ó, mo sì mú ẹ̀kọ́ jáde gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Bá a gbìyànjú ewé ọ̀rọ̀ tí mo sọ yìí, bá a ṣe bẹ̀ẹ́nú èpo ẹ̀pà ẹ̀ tí ó yò yóò yò. Ìyálóde ẹ̀ tí ó yò yò ní ọmọ yín lórí.
Àmín.
Màmá wa yìí, ọmọ wọn yìí máa dúró lẹ́yìn mi báyìí, òun ni security tí máa dúró lẹ́yìn mi, tí máa wọ aṣọ funfun báyìí, bí aṣọ ọlọ́pàá funfun lòun máa wọ̀. Màmá yìí ló bí.
Allah.
Màmá rẹ̀ ọmọ àjòyè ìlú mi ò wá ní wá kí ni màá sọ pé mo like ilé ayé yìí, ẹ̀tọ́ ọ̀dọ́mọlúwàbí ni mo wá ṣe bí lónìí. Ọ̀rọ̀ pé mo gba máìkì ẹni pé mi ò kéwú, mi ò ké Kùránì kankan, ibi tá a wà yìí, àṣà wa, ìṣe wa ni. Wọn ò gbé nǹkan kankan lè pé kẹ́nìkan forí balẹ̀ fún bínísì. À ń ṣàdúrà báwa ti máa ń ṣe, wọ́n ń súre kó kálí tó àlàáfíà yẹn ni priority àkọ́kọ́. Ẹ̀mí yá gùn.
Àmín.
Kábíyèsí gẹ́rẹ́rẹ́ ẹ kàṣà ìdárúgbò gẹ́rẹ́ gbólógún òkú léwe gẹ́rẹ́rẹ́ ẹ kàṣà ìdárúgbò gẹ́rẹ́rẹ́ gbólógún òkú léwe gẹ́rẹ́rẹ́ ẹ kàṣà ìdárúgbò gẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́ ẹ kàṣà ìdárúgbò gẹ́rẹ́rẹ́ gbólógún òkú léwe gẹ́rẹ́rẹ́ ẹ kàṣà ìdárúgbò. Ẹ bá wí bọ́lá. Gẹ́rẹ́rẹ́ ẹ kàṣà ìdárúgbò. Ó yá wí fúnra rẹ pé èmi gẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́ kàṣà ìdárúgbò gẹ́rẹ́rẹ́. Gbólógún òkú léwe gẹ́rẹ́rẹ́ kàṣà ìdárúgbò gẹ́rẹ́rẹ́. Lápapọ̀ Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين.
الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
Bàbá ní kí n gbé sàtífíkẹ́ẹ̀tì oyè ìyálòde fún ìyá mi. Àfa àwọn àràfà náà ò bẹ pẹ̀lú mi.
ما شاء الله.
Mo gbogbo ẹ̀yọ́ bá wa dún àwáyé.
Àdó àwáyé.
Àwáyé àtàdó bá ti dúró papọ̀ tá a sì yè. Àmọ́ yè ni o.
Àmín.
Ẹni ọba ti lọ àjò tó níláárí nù yín, ẹ dákun, ẹ wá nawọ́ pé èèyàn dìde láàrin yín, ẹ máa wá nawọ́ rẹ̀ sílẹ̀ yìí o.
Ẹ máa wá.
Èyí ọba ti níláárí tó lówó, ẹ má gbé ilé tó dáa tí yín, ẹ má gbé lọ kọ́ sílùú kan.
Ó ti ní láárí. Allah.
Kẹ ẹ máa pẹ́ kà máa yọ wá, ẹ má sí bẹ́ẹ̀.
Má ṣe bẹ́ẹ̀.
Ẹ gbọ́.
Má ṣe bẹ́ẹ̀. Máa bọ̀ nínú ìlú kájọ gbẹ́lú ìdàgbàsókè ni.
Kíní yẹn ń da ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Ọ̀yọ́ Stéètì, pàápàá jùlọ Òkè Ògùn. Kíní yìí ń dà wá láàmú.
Allah.
Èmi náà ò mórí bọ́ ń bẹ̀.
A'anakumullahu.
Ọmọ Kìsí ni mí. Kìsí yẹ̀rú ọmọ àdásọ́bọ̀ òṣòmi ọkà dómi wẹ̀. Ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ mi náà wí.
A'anakumullah.
Ẹ dákun, lọ́yọ́ State, ẹja náà rú àwọn ìlú wa. Ìlú wa ti kú ò ní abà, ó ti kú ò lábúlé, a ti di ìlú.
Allah.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá lówó, ẹ kọ́lé tó dáa, ẹ ṣe nǹkan tó dáa, ẹ dálé sẹ́lẹ̀ káwọn ọ̀dọ́ kú ò ní aláìní kan ṣe.
Ká máa wọlé.
Lórúkọ Ọlọ́run àtìlẹ́yìn Ànábì Muhammad, lórúkọ àwọn aláṣekù tó láwọn bàbá tó bí wa ni wọ́n ṣe ayé kù débi àwa ti gbé yìí, àwọn tó túgbẹ́gi ilẹ̀ yìí, mo fi ọlá àwọn orúkọ wọn ṣàdúrà fún yín. Lérí oyè yìí, á ṣe 20 ọdún tẹ́ ẹ jẹ́ lójú ẹ̀mí yín pẹ̀lú àlàáfíà.
Àmín. Àmín.
Ọkọ yín, bàbá àwọn ọmọ yín tó ṣaláìsí lọ́dún kan sẹ́yìn, ọlọ́ba kẹ́ wọn.
Àmín.
Bàbá yìí bí ọba wà lónìí, yọ inú wọn mọ̀ dùn ni.
Allah.
Lórúkọ kábíyèsí àti lórúkọ Ọlọ́run, àlàáfíà fún yín o. Ìyálóde wa.
Ìyálóde